A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àjọ Alámòójútó Iṣẹ́ Ìsìnlú National Youth Service Corps (NYSC) ti ṣàlàyé bí ọ̀tẹlẹ̀múyẹ́ akọ̀ròyìn Umar Audu ṣe ṣe lòdì sófin àgùnbánirọ̀ tí ó fi bá wọn kópa nínú àgùnbánirọ̀ lẹ́lẹ́ẹ̀kejì lẹ́yìn tí ó kọ́kọ́ sìnlú ní ọdún 2019. Nígbà tí ó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels, agbẹnusọ fún àjọ NYSC Eddy Megwa ṣàlàyé wípé Audu pààrọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ọ rẹ̀ láti fi ṣe ìforúkọsílẹ̀. Àlàyé yìí ń wáyé lẹ́yìn tí Audu yànnàná bí ó ṣe gba ìwé-ẹ̀rí iṣẹ́ ọlọ́dún mẹ́rin láàárín oṣù 2 tí ó sì bá wọn kópa nínú àgùnbánirọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Megwa, ó ní kì í ṣe wípé àwọn kì í ṣe àgbéyẹ̀wò láti mọ àwọn tí ó ṣeé ṣe kí wọ́n rúfin. Nígbà tí ọ̀tẹlẹ̀múyẹ́ akọ̀ròyìn yìí kọ́kọ́ ṣe ìforúkọsílẹ̀, ẹ̀rọ ìgbàlódé kọ̀ láti gbà á wọlé nítorí ó ti sìnlú tẹ́lẹ̀. Lẹ́yìn èyí ni ó ṣe ìpààrọ̀ email address àti nọ́ḿbà ìbánisọ̀rọ̀ọ rẹ̀, èyí ló mú kí ẹ̀rọ kọ̀m̀pútà gbà á wọlé. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n kọ́kọ́ pín in sí. Ó ní ó ṣe eléyìí nítorí ó fẹ́ fi gbé ìgbésẹ̀, àwọn náà sì ti ń wo gbogbo ọ̀nà láti ríi wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò wáyé mọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀gbẹ́ni kan ẹni ọdún 43 ni ọlọ́pàá ti fi ọwọ́ọ ṣìkún òfin mú lórí ẹ̀sùn wípé ó gún ìyàwóo rẹ̀ pa láti ojú oorun ní ìlú Damaturu, ìpínlẹ̀ Yobe. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Yobe, DSP Dungus Abdulkarim ni ó sọ èyí di mímọ̀ fún akọ̀ròyìn. Abdulkarim ṣàlàyé wípé aago 5 ìdájí fẹ́ lọ lù ní àwọn gba ìpè pàjáwìrì wípé ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Musa láti New Housing Estate, Bypass lójúnà Maiduguri, ìlú Damaturu, nígbà tí ó ń sùn pẹ̀lú ìyàwóo rẹ̀ Ami Adamu Mamman lórí ibùsùn kan náà ni wọ́n bá ojú ọgbẹ́ ńlá ní ọrùn ìyàwó, èyí yọrí sí àpọ̀jù ẹ̀jẹ̀ tí ó padà já síkú fún un. Wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ọkọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àtọkọ àtìyàwó jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Ifásitì ìpínlẹ̀ Yobe ní ìlú Damaturu. Abdulkarim fi kún un wípé wọ́n ti taari ẹ̀sùn ọ̀hún lọ ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn, ìwádìí sì ti bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ bí ó ti rọ ará ìlú láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá lórí ìròyìn tí ó lè ran ọlọ́pàá lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé-ìwòsàn ìlú Àbújá National Hospital Abuja ti sẹ́ ẹ̀sùn wípé wọ́n fi àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Zack Orji tó wà lórí àkéte àárẹ̀ ránṣẹ́ sí ilé-ìwòsàn aládàáni fún ìtọ́jú tó péye. Adarí àgbà fún ilé-ìwòsàn Chief Medical Director, Akàwé-gboyè Mohammed Mahmud sọ wípé àwọn ẹbíi rẹ̀ ni ó wá gbé e kúrò ní ilé-ìwòsàn tako ìmọ̀ràn tí dókítà fún wọn. Ìròyìn jábọ̀ wípé Orji tí wọ́n gbé dìgbàdìgbà wá sí Intensive Care Unit ilé-ìwòsàn látàrí àìlera rẹ̀ ni ó ti ń ní àlàáfíà kí Obìnrin Àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu tó ṣe àbẹ̀wò sí i ní ọjọ́ ọdún tuntun. Orji ni a gbọ́ wípé wọ́n gbé lọ sí ilé-ìwòsàn aládàáni láti lọ ṣe iṣẹ́ abẹ ọpọlọ fún un. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọ̀dọ̀ agbẹnusọ ilé-ìwòsàn ìlú Àbújá, Táyọ̀ Haastrup, ẹbíi òṣèré yìí bu ọwọ́ lu ìwé àdéhùn wípé àwọn ni àwọn gbé ẹníi wọn kúrò ní gẹ́lẹ́ tí wọ́n ń gbèrò àti ṣiṣẹ́ abẹ fún un lẹ́yìn tí ara rẹ̀ balẹ̀. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé wọ́n ti pe àkíyèsíi wọn sí àtẹ̀jíṣẹ́ tí ó sọ wípé Ilé-ìwòsàn Àbújá ni ó fúnra rẹ̀ fi òṣèré yìí ránṣẹ́ sí ilé-ìwòsàn aládàáni. Kí òyee rẹ̀ lè yé gbogbo ènìyàn, kì í ṣe àwọn ni ó fi Orji ránṣẹ́, àwọn ẹbíi rẹ̀ ló tọwọ́ bọ̀wé gbé e lọ ilé-ìwòsàn aládàáni fún iṣẹ́ abẹ bí àwọn náà ṣe ń gbèrò àti ṣiṣẹ́ abẹ fún un lẹ́yìn tí ara rẹ̀ balẹ̀. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, àwọn alámòójútó ilé-ìwòsàn gba àdúrà ìwòsàn kíákíá fún un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti fi ọwọ́ọ ṣìkún òfin mú afurasí méjì tí wọ́n pe orúkọ wọn ní Abdulateef Yakubu àti Yakubu Ọláńrewájú láti agbègbèe Shao Garage, ìlú Ìlọrin lórí bí wọ́n ṣe gé alábàágbélé wọn lọ́rùn nítorí èdè-àìyedè. Ìròyìn jábọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín aago 12 òru ọjọ́ Ajé ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ sọ fún akọ̀ròyìn wípé ẹ̀gbọ́n ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, Abdulrazaque Babátúndé, gbọ́ ariwo lọ́gànjọ́ òru, ó bọ́ síta ni ó bá àbúrò rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ní ọ̀nà ọ̀fun rẹ̀ tí wọ́n gé. Lẹ́yìn èyí ni wọ́n gbé e dìgbàdìgbà re ilé ìwòsàn. Nígbà tí wọ́n kàn sí alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Adétóun Èjìrẹ́ Adéyẹmí, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní wọ́n ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá, àwọn sì ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ẹni méjì lórí ọ̀rọ̀ yìí, ìwádìí sì ń lọ lọ́wọ́, lẹ́yìn ìwádìí, àwọn á gbé ìgbésẹ̀ tí ó bá yẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà àná fún Humanitarian Affairs, Disaster Management and Social Development, Sadiya Umar Farouq, gbọdọ̀ farahàn ní olú iléeṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò gẹ́gẹ́ bí àjọ yìí ti pa á láṣẹ. Mínísítà tí ó ṣe àwáwí àìlera kàn sí àjọ EFCC nípasẹ̀ agbẹjọ́ròo rẹ̀ wípé kí wọ́n fún òun ní ọ̀sẹ̀ 3, ṣùgbọ́n àjọ EFCC ní kò sí ohun tí ó jọ bẹ́ẹ̀ rárá, ó gbọdọ̀ farahàn láàárín ọjọ́ 3 fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Mínísítà àná yìí ni wọ́n pè kí ó wá dáhùn ìbéèrè lórí ẹ̀sùn owó jìbìtì ₦37.1 billion tí ó wáyé nígbà ìṣàkóso rẹ̀ nípasẹ̀ agbaṣẹ́ṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ James Okwete. Bí ó tilẹ̀ jẹ́ wípé mínísítà àná sẹ́ wípé òun kò ní nǹkan papọ̀ pẹ̀lú agbaṣẹ́ṣe yìí rí, síbẹ̀ àjọ EFCC ní ó gbọdọ̀ yọjú wá dáhùn ìbéèrè. Nínú lẹ́tà tí ó kọ ránṣẹ́ sí àjọ EFCC wípé kí wọ́n fún òun ní ọ̀sẹ̀ 3 nítorí àìlera ní EFCC dá èsì padà wípé àwọn kò ní ju ọjọ́ 3 lọ fún un láti wá dáhùn ìbéèrè, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn á kéde wíwáa rẹ̀ (declared wanted). Wọ́n fi kún un wípé kí ó má bẹ̀rù, ó lè yọjú sí ọ́fíìsì EFCC kí ó sì padà sí ilée rẹ̀ ní ọjọ́ kan náà. Wọ́n ní bí ó bá jẹ́ ti ìtọ́jú ni, àyè wà fún ìtọ́jú àìlera tó péye, kókó ibẹ̀ ni wípé kí ó yọjú sí ọ́fíìsì wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Akàwégboyè Frank Collins Okafor, Dean láti Faculty Social Sciences ní Ifásitì Nnamdi Azikiwe University, ìlú Awka, ti pè fún ìgbésẹ̀ oníkánmọ́nkánmọ́ láti dènà bí àwọn olóṣèlú ṣe ń ṣí kiri láti ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn. Ó ní èyí lè pakún ìwà ìbàjẹ́. Akàwégboyè Okafor sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Awka bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ àwọn ipa tí ṣíṣíkiri máa ń kó láwùjọ. Ó rọ àwọn aláṣẹ tí wọ́n ń ṣe àmójútó ọ̀rọ̀ òṣèlú láti tètè bójútó ọ̀rọ̀ yìí bí ó ti sọ wípé èyí ń ní ipa lára ọrọ̀-ajé, ìgbafẹ́ àti ìdàgbàsókè iṣẹ́ òṣèlú. Ó ní èyí lè ba àmójútó ìjọba tiwantiwa jẹ́. Okafor ní ká máa ṣí kiri láti ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn á máa fa àìṣedéédé pẹ̀lú òfin (policy inconsistencies) nítorí oríṣiríṣi òfin ni ó wà nínú ẹgbẹ́ òṣèlú oníkálukú, èyí á sì máa ní ipa lára ìṣèjọba, á máa mú kí àwọn mìíràn ṣe lòdì sí òfin ìjọba tí ó wà lórí oyè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Olóyè Adédèjì Adérẹ̀mí tí gbogbo ènìyàn mọ̀ sí Ọlọ́fà Iná ti di olóògbé lánàá ọjọ́ 4 oṣù kìíní ọdún 2024 lẹ́ni ọdún 373 years. Ọlọ́fà Iná ni a gbọ́ wípé ó kú sí ìlú abínibí rẹ̀ ní Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n bí Olóògbé Adérẹ̀mí ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 1950 sí ìdílé olóògbé Olóyè Abdulsalam Adérẹ̀mí àti olóògbé Ìyáàfin Aisha Adérẹ̀mí láti Jagun Olúkòsì Compound ní Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n bí Ọlọ́fà-Iná sí àsìkò olóògbé Ọba John Adétóyèṣe Láoyè tí í ṣe Tìmì ti ilẹ̀ Ẹdẹ ní ìgbà náà. Ó bẹ̀rẹ̀ ẹgbẹ́ eré tí wọ́n ń pè ní Ọlọ́fà-Iná Theatre Group ní 1972 pẹ̀lú àwọn òṣèré bíi Erinfọlámi Dáṣọfúnjó, Gbọ́lágadé Akínpẹ̀lú pẹ̀lú olóògbé Oyètúnjí ti Ẹṣinlá. Ọlọ́fà-Iná tí ó jẹ́ ìlúmọ̀ọ́ká láàárín àwọn òṣèré ṣe ọ̀pọ̀lọpọ̀ eré orí amóhùnmáwòrán, lára rẹ̀ la ti rí Ọdẹ́tẹ̀dó, Làákàyè, Kógunmájà àti Adé Ọba. Olóògbé tí wọ́n tún mọ̀ sí Bàbá Olówè jẹ oyè Ṣọbalójú ti ilẹ̀ Ẹdẹ títí ó fi dolóògbé. Ó ka ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní St. Peter's Anglican Primary School kí ó tó tẹ̀síwájú ní Baptist Secondary Modern School. Ó kọ́ iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ní ọ̀dọ̀ Olúkóredé Furniture Industry. Bákan náà ni ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Grade II Officer pẹ̀lú Ministry of Works and Transport ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ láàárín ọdún 1970 sí 1977. Lẹ́yìn èyí ni ó sìn gẹ́gẹ́ bí alámòójútó (Maintenance Officer) pẹ̀lú Dallasing Hotel, Jericho Reservation, Ìdí-ìṣin, ìlú Ìbàdàn títí di ọdún 1980 tí ó wá fi àdàgbá ètò sórí iṣẹ́ eré ṣíṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.